Àǹtí Àmọ̀kẹ́, seasoning mélòó lẹ fi sínú ọbẹ̀ yẹn?
Sisi. Mọ̀dámù ní kí n ra sisi.
Ah! Àǹtí Àmọ̀kẹ́, Maggi mo mean, Maggi.
Maggi. Maggi ló ń pè ní sisi.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe mistake yẹn. Seasoning is a generic name. Maggi is just a brand name, just like brand.
General.
Okay, bọ́n Àǹtí Àmọ̀kẹ́, ṣé ẹ lọ school rárá?
Ṣé lórí pé kì í ṣe ìgbéraga?
Ah, ah.
Mo ń gba bride price ní end of year party wa.
Bride price.
Owó náà mọ̀ pé kò kíní kò kejì kò kẹta.
Okay.
Àwọn kàwé, mo graduation.
Ah.
Mo ṣe tán primary six.
That means ó yẹ kẹ́ mọ àwọn basics bíi noun, pronoun.
Ṣé ọ̀rọ̀ basic tó sọ sì já gbé sí ẹ̀gbẹ́ kan? Ṣùgbọ́n sórí náà, ó fẹ́ kí n sú ara mi fún ọ pé mo lọ sùn.
Okay, ó yá, ẹ ṣe. Ó yẹ sọ náà fún mi.
Now is a noun. Ṣòkòtò péńpé is a knicker, ẹja díndín is a fish, omi gàrí is a water. Ẹni bá fọlé is a thief, òun ló lè.